Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video.
Ìmàwẹ́ ní kúnra ní ẹni táyé ẹ̀ bá ti bàjẹ́, ẹni táyé ẹ̀ bá ti bàjẹ́, a sì máa wẹ́ ní kúnra ní. Ẹni táyé ẹ̀ bá ti bàjẹ́, a sì máa rẹ́ ní kúnra ní. Ọmọ bọ̀tí, ẹni táyé ẹ̀ bá ti bàjẹ́, ẹni táyé ẹ̀ bá ti bàjẹ́, a sì máa wẹ́ ní kúnra ní. Ẹni táyé ẹ̀ bá ti bàjẹ́, a sì máa wẹ́ ní kúnra ní. Ẹni táyé ẹ̀ bá ti bàjẹ́, ẹni táyé ẹ̀ bá ti bàjẹ́, a sì máa wẹ́ ní kúnra ní. Ọmọ bọ̀tí, etí ẹ̀ mélòó? Etí ẹ̀ mélòó? Ọmọ bọ̀tí, wọ́n ṣe ju ti Mercy lọ. Mercy Àyígbé ò dá wọn lóhùn, ojoojúmọ́ ló fi ń wọṣọ. Mercy Àyígbé ó máa wọṣọ lénìí, á wọṣọ lọ́la. Tó bá ti ń kígbe Mercy Àyígbé, Mercy Àyígbé, Mercy Àyígbé, bó ṣe kígbe títí tí tán sọ yí pé Mercy Àyígbé ọ̀rẹ́ àwọn ní kinní kan ni. Ọmọ bọ̀tí, èmi bí mo ṣe wà yìí tí mò ń yí ẹ létí ọ̀tún, wọ́n ti pè wá ní Gist Lover. Bá a ṣe wà yìí, Gist Lover pọ̀ gan o. Bá a ṣe wà yìí, Gist Lover pọ̀ gan. Ọmọ bọ̀tí, mo ń yá ẹ létí ọ̀kan ni kó tó máa gbọ́ bàbá lábúlé kan káàkiri tẹ́ẹ̀mí ò ní balẹ̀. Kò yí ọmọ bọ̀tí, kó tó máa wá bàbá lábúlé kiri. Wá gbọ́, ọmọ bọ̀tí, wọ́n náà wá gbọ́, wá gbọ́ ohun tó sọ pé kó máa ṣe. Máa gbọ́, wá gbọ́. Ṣé o fẹ́ kí ìgbésí ayé ẹ̀ parí sí Ìdúmọ̀tà? O fẹ́ káyé ẹ̀ parí sí Ìdúmọ̀tà? Ọmọ bọ̀tí, wá gbọ́ nǹkan tó sọ pé kó máa ṣe. Máa gbọ́, wá gbọ́, ní ń bọ̀ nà, máa gbọ́ o.
Máa ránṣẹ́ sílé.
Ṣùgbọ́n
Kí èsì eléyìí ò ń ṣe mo ẹ ẹ kí ló kà wọ́n tẹ̀lé náà?
Máa gbọ́.
Mo bọ̀, mo bọ̀. Ọmọ ẹ̀mí, ọmọ ẹ̀mí, àlèlù ọ̀rọ̀ kándù, ọ̀rọ̀ gist.
Máa gbọ́ o, máa gbọ́ o, máa gbọ́.
Orí ibi tí mo bá yé Dọ̀kásì dé, kándù kan ló ṣe o.
Ṣùgbọ́n
Ọ̀rọ̀ kándù òde bẹ́ẹ̀ yẹn o.
Kò bá yé Dọ̀kásì débì kankan, má yẹ kán tún ẹ o. Ṣé kò yẹ ń sìn? Kò bá yé Dọ̀kásì débì kankan. Ṣé kò yẹ? Bàbá lábúlé lulẹ̀ ni. Ó ti yẹ ń sìn. Ẹni tí Dọ̀kásì ṣẹ̀, ṣé kò yẹ ń sìn? Òun lọ̀rọ̀ Yábejì, kò bá yé ẹ̀ débì kankan o. Ace ọmọ bọ̀tí, etí ẹ mélòó? Ó fẹ́ kí gbogbo ayé kó kẹ̀yìn sí ẹ báyé ṣe kọ̀yìn sí wọn. Gbogbo ayé ló kọ̀yìn sí wọn, wọn ò lọ́rẹ̀ẹ́. Tán bá rí wọn lókè ṣọ, wọ́n máa ń sá fún wọn ni. Ọmọ bọ̀tí, wò ó, nínú 100, ṣé o mọ̀ ṣé o sì ní 98? Kí ni 98? 98 ìfẹ́ káwọn èèyàn ní sí ẹ. Kò yẹ. Mercy Àyígbè, nígbà tí Gistlover wá fún gbogbo èèyàn ní Gistlover o. Gistlover ti pọ̀ gan lórí ìkànnì yìí o. Ṣé kò yẹ? Nígbà tí Gistlover wá fún Mercy Àyígbè, kí ló ṣe? Ó fi jó ni. Wọ́n ní kó wá mọ bàbá lábúlé, wọ́n ní kó máa fi owó ránṣẹ́ sílé kó lè mọ bàbá lábúlé, àbí kó fi ẹ́ sínú ẹgbẹ́ àwọn àjẹ́. Ó ti gbọ́? Ó ní kó fi ẹ́ sínú ẹgbẹ́ àwọn àjẹ́, kó máa pọmọ jẹ, kó máa wá gbọ́, ìwọ náà wá gbọ́. Wọ́n ní kó máa pa àwọn ọmọ ọlọ́mọ jẹ ni. Ó máa gbọ́, ó máa gbọ́.
Ọ̀rọ̀ kándù òde bẹ́ẹ̀ yẹn o.
Ìyá àbẹ́jì, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. What God cannot do does not exist. Ṣé kò yé ọmọ bọ̀tí? Àìjẹ́ bẹ́ẹ̀, ayé wọn ti tánìṣe o. Tó bá ń gbọ́ olè, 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 ṣé o fẹ́ bí ilé ayé ẹ̀ ṣe fẹ́ kó rí lélẹ̀? Ọmọ bọ̀tí, ṣé ìwọ náà fẹ́ wú ìgbésí ayé báyìí ẹ pẹ̀lú bó ṣe ṣakọ tó nílé ayé ẹ? Mò ń bọ̀, ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́. Ọmọ bọ̀tí, ṣé eléyìí ò tí charge? Mo ń bọ̀, mo ń bọ̀, mo fẹ́ pín.
Ọmọ bọ̀tí, ṣé bó ṣe fẹ́ parí ayé ẹ̀ lélẹ̀? Ìwọ náà wò wọ́n, ó lè dún mọ́ta. Ṣé bó ṣe fẹ́ parí ayé ẹ̀ rè ẹ́? Ṣé bó ṣe fẹ́ parí ayé ẹ̀ lélẹ́yìí? Ó lè dún mọ́ta. Ọmọ bọ̀tí, ò ní fẹ́ wo eléyìí. Ẹbí kankan kò ní gbà ládùúrà fún ẹ, kò ní sí ẹbí ẹ kankan. Jẹ́ bẹ́ẹ̀ ló wà fídíò píkṣọ ẹ kí n sọ di kékeré kó lè rí nǹkan tí mò ń sọ. Ọmọ bọ̀tí, ṣé bó ṣe fẹ́ kí ayé ẹ parí sí lélẹ̀ ẹ? Wọ́n máa ń sá fún wọn láwùjọ ń sìn ni. Kò sọ̀rọ̀ tó máa ń rìn sẹ́gbẹ̀ẹ́ kan, tó máa wá kọjá lẹ́gbẹ̀ẹ́ kan, máa ní, "Ah, ó rántí Ìdúmọ̀tà, ó lè Ìdúmọ̀tà nìyẹn o, ó lè Ìdúmọ̀tà nìyẹn, ó rántí." Wo ọmọ bọ̀tí, wọ́n ṣe ṣóò débi pé wọ́n ní pé bàbá méjì lọmọ tó bí. Ó mọ̀ pé wọ́n sọ pé ó sọ pé ọ̀rẹ́ ẹ̀ lòun jẹ́, ṣùgbọ́n àṣírí ayé ẹ̀ ló ń tú. Báwo ló ṣe mọ̀ pé òun gangan ò kì í ṣe Gistlover? Àwọn blackmailers. Báwo ló ṣe mọ̀ pé òun gangan kọ́ ni Gistlover? Báwo ló ṣe mọ̀ pé ìwọ gangan olọ́kọ méjì, pé bàbá méjì ló bímọ sí? Ó ti bẹ́ẹ̀, èmi bẹ́ẹ̀ gé o, ọmọ bọ̀tí ṣùlìǹkè tó bá dọjọ́ iwájú, tó bá nídìí ẹ̀, mo bẹ́ẹ̀ gé pamọ́. Ó jẹ́ ká mọ̀ lórí social media pé bàbá méjì ló bímọ fún. Ọmọ bọ̀tí, ṣáàyìn àìsí ẹ̀. Ṣé o mọ̀ pé látijọ́ tó ti fọ́kọ tán ní pé ó gbọ́kọ, látijọ́ tó ti gbọ́kọ òun kò gbádùn ẹ̀? I will not answer you again. Ìwọ tó ń chat pẹ̀lú mi. Ṣé kò yẹ yín sìn? Látijọ́ tó ti lọ́kọ tó lóun ti gba òrùka legal aid, látijọ́ tó ti ní legal aid, legal husband, kò ní ìsinmi, kò ní happiness àárọ̀ láti àárọ̀ dalẹ́, kò ní ìsinmi kankan. Nǹkan tó fẹ́ ṣe fún ẹ rèé o, kó lọ rántí dáadáa. Ẹni tó jẹ́ kí Gistlover wá fún ẹ, olórí ibú yìí ni o, ó lè dúnmọ̀tà yìí ni, òun ló jẹ́ kí Gistlover wá fún ẹ. Èmi á bẹ̀ gbé àwọn ṣó yẹn wá. Ló ń pọ́n ẹlẹ́lẹ́mẹ̀wàá. Gistlover wá fún ẹ o nígbà yẹn tó ní àti Gistlover bá rí ẹ ń sìn yìí pé nítorí Gistlover. Má gbọ́ o, má gbọ́ dáadáa kí n sọ̀rọ̀ fún ẹ. Rántí ìgbà tó ṣe engagement tó ṣe engage fún ẹ, ṣé kò yí ẹ ń sìn, tó fi bọ́ síta tó tí wọ́n fi sọ yí pé wọ́n fẹ́ fẹ́, kí lorúkọ ọmọdé yìí? Priscilla, tó fẹ́ fẹ́ ọmọ Priscilla yẹn, lòun náà bọ́ síta, nítorí ìwọ lọ gbé, kí lorúkọ ẹ̀, wọ́n ṣe engagement fún ẹ lọ́sẹ̀ sọ pé Priscilla náà fẹ́ fọ́kọ. Lẹ́yìn sọ pé Priscilla náà fẹ́ fọ́kọ. Ṣé o rántí nígbà tó ṣe engagement fún ẹ lọ́sọ yìí pé wọ́n máa tó lọ rò, wọ́n máa lọ jùdí fọ́kọ lọ́kọ o, wọ́n yé lọ jùdí fọ́kọ lọ́kọ? Gistlover ò tí wá fún ẹ tí wọ́n ti ń pe Gistlover sínú ayé ẹ. Gistlover ò tí ì ṣe kí ni? Gistlover ò tí ì wá fún ẹ tó tó pe Gistlover sínú ayé ẹ. Ṣó ti bí Mercy Aigbe tó delete fídíò ẹ, tó delete picture birthday ẹ? Mercy Aigbe fẹ́ ìlọsíwájú ìṣerere nínú ayé ẹ. Ọmọ bọ̀tí, àbó ti ní another business tó máa ma fi jẹun. Ṣé mo pàwọn la kọ́kọ́ wọ àǹkárá, àǹkárá tó ṣe ní Ìdúmọ̀tà, àwa la kọ́kọ́ lò, àwa la kọ́kọ́ jó lórí social media tá a fi ń tajà, àwa ni first person tó kọ́kọ́ wọ àbáyà. Tó o bá ní máa gbọ́ gbogbo àlọ́ àti àpamọ̀, ọmọ bọ̀tí, yá rẹ̀ ń brain. Má jẹ́ kán sọ ẹ́ di nuisance bí ilé ayé wọn ṣe bàjẹ́, tí wọn náà máa wá di bloggers. Kò yẹ wàá bọ́ síta ni wàá sọ fún wọn yí pé ẹ jọ̀ọ́ o, mo fẹ́ gbádùn ilé ọkọ ni. Ilé ọkọ ilé ìgbádùn ni, kò ń ṣe ìyàwó. Kò yẹ àwọn ń jìyà ń bẹ̀ ni, ìyà ni. Ó gbọ́ tó sọ yí pé billionaire lọ́ máa máa wá kiri, billionaire lọ́ máa máa wá kiri, wọ́n máa máa wá billionaire kiri ni. Fọkọ sírí fọkọ ya wèrè ló sọ bẹ́ẹ̀. Ó ní ọmọ máa wá billionaire kiri ni, ọmọ máa wá billionaire kiri ni. Nígbà tó jẹ́ yí pé tálákàmálíà ló fẹ́ lọ́kọ, wọ́n máa bú ẹni tó ń wá billionaire kiri ni, of course.
Ṣé màá wá rí talakamania lọ́kọ tí màá máa bọ́, màá wá ní pé màá wá fi billionaire lẹ̀? Màá rí billionaire tó máa ní, "Hello babes, mo fẹ́ fẹ́ níṣu lọ́kà ni o." Màá wá rí talakamania tó jẹ́ pé mi ni máa bọ́, màá wá sọ pé yẹn ló tọ́ sí mi. Ọlọ́run ò ní jẹ́. Who no like turkey? Nítorí pé billionaire ò ti pè wọ́n. Àwọn tí billionaire pè, máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Àwọn tí billionaire pè, wọ́n ti ṣẹ̀ wọ́n. Nǹkan rí ò ṣẹlẹ̀ nínú ilé wọn. Kò yé ẹ. Bọ́ fẹ́ ra Maggi ń bẹ̀ yẹn, fọkọ sí wí fọkọ ya wèrè ló máa ra Maggi. Tó ṣe ṣe shoe polish, fọkọ sí wí fọkọ ya wèrè ló máa ṣe shoe polish. Ó di dandan kó sọ pé, "I am a business mogul, I work very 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 hard." They have to work very very hard, because tí èèyàn bá gbé ọmọ sílé tó pè lọ́kọ, ṣe mọ̀ pé òun ló máa máa bọ́, òun ló máa bọ́. So ìwọ ń tiẹ̀ bọ́tí ọmọ bọ̀tí, ìwọ ń tiẹ̀ tó jẹ́ pé o ò fi ọkọ tó rántí. Hey, ọmọ bọ̀tí, mo rí àkọ́bí ẹ, bóyá second born ẹ dẹ̀ ni. Tó bá rí bí ọmọ yẹn ṣe ń ṣe wàásù, ọmọ bọ̀tí, ó dẹ̀ wo life àwọn ọmọ tó bí kalẹ̀, ó dẹ̀ wo ìgbésí ayé wọn. Ṣé eléyìí tí ayé ẹ̀ ti bàjẹ́, tó ti rà dín, èyí tó pè lọ́mọ tí òun ṣòun ló bí, àkọ́bí ẹ̀ tí òun ṣòun ló bí, òyìnbó ló fi fún, òyìnbó ló padà fún nílùú òyìnbó. Kò sọ́mọ Nàìjíríà kankan tó máa sọ pé òun fẹ́ fẹ́ kankan nínú àwọn ọmọ ẹ̀. Kò sí. Òyìnbó ló máa fi wọ́n tọrọ sí fún. Ọmọ bọ̀tí, ìgbésí ayé àwọn ọmọ tó bí kalẹ̀ tí ó ti ní ìlọsíwájú, tí ilé ayé àwọn ọmọ yẹn ti ń da, ó ṣe wo dáadáa yẹn tọ́lọ́ ń ṣe fún ẹ. Tó bá ní ògbọ́kọ yẹ, wàá sọ pé, "Present ma, mo gbà á." Tó bá ní gbọkọgbọkọ, wàá sọ pé, "Yẹ present ma, níbo ni màá ti lọ ṣe present yẹn?" Ìpàkọ́ gbọ́sùkù, orí ẹlẹ́gàn ló bàjẹ́. Tó bá kọ́kọ́ wo, torí pé ọmọ tí o kọ́kọ́ bí, ó lè rí ọmọ bẹ́ẹ̀ mọ́ o. Ló bá lọ fi ọwọ́ ara ẹ lọ ba ìgbésí ayé wọn jẹ́. Táwa sọ fún ẹ pé bàbá lábúlé kan wà níbì kan, bàbá lábúlé tó wà níbì kan, wò gbésí ayé wọn, ó padà di ó lè dún mọ́ta, ó lè dún mọ́ta, ó lè ó lè ó lè ó lè ó lè ó lè dún mọ́ta rẹ̀ mi discard ẹ̀, ó lè dún mọ́ta rẹ̀, ó lè re ojú ó lè dà, ó lè ojú ó lè rè, ó lè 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 ó jáwó gbẹ, ó lè ó lè dún mọ́ta nìyẹn. Kò yẹ tí ò wo. Wọ́n sọ yìí pé téèyàn ò bá torí epo jẹṣu, èèyàn máa ń torí iṣu jẹpo ni. Apọ̀gọ́ tá jẹ́ gist lover lórí social media yìí o, apọ̀gọ́ o, kò yẹ, apọ̀gọ́ o. So àwa tá a jẹ́ gist lover, àwa là ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí sí, kò yẹ, because àwa tá a jẹ́ gist lover gangan, àwa là ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, torí pé wọn ò ní jẹ́ o jẹ́ tán, wọn ò ní jẹ́ o jẹ́ tán. Dà bí mo ṣe dà lọ́fẹ̀ẹ́ fi ẹ́ dà, wọn ò lè wo bó ṣe wà yẹn. Tó bá kọjá ládùúgbò lásán, ó mọ, ó mọ àǹtí yẹn ni, àǹtí fọkọ sí mi, fọkọ ya wèrè tó tún jalè ní jùmọ̀ta, tó faṣọ ọmọ lọ́rùn ya, wọ́n faṣọ wọ́n jù sí wòwò ní ìwòwò lọ já sí ìwòwò. A ní fídíò bí tó ti já sí ìwòwò, wọ́n já sí ìwòwò ni tó ń bẹ̀bẹ̀, ẹjọ́, ẹ ṣàánú ajé, ẹjọ́, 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 ẹjọ́. Ó ń jalè kiri ni. Kò yẹ ọmọ bọ̀tí kí mo sọ etí ẹ mélòó ṣó ti rí àwọn ọmọ tó bí kalẹ̀ yẹn, wọ́n ti ṣoríire o. Má jẹ́ kó lórí burúkú yìí. Eléyìí ò rán ọmọ lọ sí school o. Àwọn ọmọ tiẹ̀ wọ́n graduate. Eléyìí ò bí kankan láyé. Ẹni tó bá bímọ láyé kò kí ń pa ọmọ lọ́mọ, kò ń pa wọ́n. Ẹni tó bá bímọ sáyé kò kí ń ṣe kí ni, kò kí ń balẹ̀ ọyẹ́ ọmọ lọ́mọ jẹ́. Ara máa máa ní ẹni tó bá bímọ sáyé láti balẹ̀ ọyẹ́ ọmọ lọ́mọ jẹ́, wàá máa ara máa máa ní ẹ, wàá máa òtútù á mú ẹ. Ó rí bó ṣe sọ, ó sọ níta gbangba ni. Ẹ jẹ́ àgbọ́, ẹ jẹ́ àgbọ́. Má ṣe gbé sórí péjì mi o. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ lórí ibú.
Ẹ Hasan olúfẹ́mi.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ wá gbọ́, ẹ wá gbọ́ lórí burúkú.
Máa ránṣẹ́ sílé case eléyìí ò ń ṣe.
Máa gbọ́.
Ẹ kí lórúkọ àwọn sẹ̀lẹ̀ náà? Ẹ mo ẹ mo ẹ mo bọ̀, mo bọ̀, ọmọ ẹ̀mí, ọmọ ẹ̀mí.
Ṣé ń gbọ́?
Ọ̀rọ̀ candle, ọ̀rọ̀ Gistlover.
What does God said? Má dá lóhùn o. God said, "Bring your burden unto me." Kò yẹ. When your hands are clean, no principality and power can overshadow you. What did I say? No principality and power can overshadow you. Even Babalabule failed her. Nígbà tó lọ jalè ní Dùmọ̀tà. Wọ́n ló ti pẹ́ tó ti ń jalè. Tó bá ń jalè ní Kúlọ́nu, á tún jalè ní Dùmọ̀tà. Nígbà tí Babalábúlé máa fail ẹ̀, kí ló sọ? Olè, ajíbo olè, olè, ó sunkún, ó sunkún, olè, ó sunkún. Wọ́n gba fóònù wèrè lọ́wọ́ wèrè ni. Ṣẹ́pọ́n gba fóònù lọ́wọ́ wèrè. Níbi tó yẹ̀yẹ́ eléyìí, wọ́n yẹ̀yẹ́ eléyìí yamayama ni wọ́n yẹ̀yẹ́ jakujaku játijàti. Wọn ò pé léèyàn. Ọmọ bọ̀tí. Ṣé o ti rí kínkínní? Ṣé kò yẹ? Ṣé o ti rí kínkínní celebrity tó wà lára ẹ̀yẹn? Òun ló fẹ́ gbọ̀n dànù o. Torí wọ́n ti gbọ́n tí wọ́n dànù. Kò yẹ. Wọ́n gbọ́n tí wọ́n dànù ni wọ́n wá rí i pé kò sọ́nà mọ́ nínú ayé fáwọn. Kò yẹ ẹ́ sìn. Tó bá wọ party, wọ́n máa ń gbójú kúrò báyìí ni, wọ́n máa ń gbójú sẹ́gbẹ̀ẹ́ ni. Wọ́n máa ń mọ́ wọn lójú ni tó bá wọ party, kò sẹ́ni tó ń yẹ wọn sí. Ṣé irú ìgbésí ayé yẹn ló fẹ́ ní? Irú ìgbésí ayé yẹn ló fẹ́ ní, ọmọ bọ̀tì? Má lọ ní irú ìgbésí ayé yẹn o. Kò yẹ. Facebook ní chairman ló ti jẹ́ chairman. Àwọn ni chairman of social media. Tó bá ń gbọ́ chairman àwọn ọgbà wèrè, àwọn ni lórí social media. Wọn ò lọ́kọ́ ò máa gbọ́ nǹkan tó sọ. Ó ní pé kí ọkọ ẹ̀ ò gbọ́dọ̀ stop ẹ. Máa gbọ́ o. Nígbà tó jẹ́ pé panyán, ó mọ nǹkan tó fẹ́ lọ́kọ. Panyán, China door. Ó mọ àwọn kan tó pè ní China door. Òun ló fẹ́ lọ́kọ. Ó mọ àwọn door yẹn tó yẹ pé tó bá tì sí bíbà, ibi tó máa lọ nìyẹn. Tó bá tì sí bíbà, ibi tó máa lọ nìyẹn. Tó lẹ́nu tó lè fi sọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá fi ọkọ gidi, á sọ fún ẹ pé, "Hey, tí bá tún rí orí burúkú tó ṣe yẹn, ṣé mi wàá fọwọ́ mú mi àbí kò fọwọ́ mú orí burúkú tó fẹ́ máa dánwò?" Àbí? Àwọn eléyìí, wọ́n sanwó orí wọn, wọ́n sanwó orí wọn, wọ́n san bride price wọn, wọ́n san bride price wọn. Oníbo ló gbé bride price lọ? Kò sí, torí kò sí family, no babu, no family, no babu, no family, no babu. Wọn ò ní family kankan. Ṣùgbọ́n ìwọ ọmọ bọ̀tí, wọ́n sanwó orí ẹ, àwọn ẹbí ẹ jókòó ní kankan tí wọ́n gbé bride price ẹ lọ síbẹ̀. Jọ sọ pé tó owó wo lọ gbé fáwọn ìdáná? Ta ló gbọ́ owó orí lọ́wọ́ wọn? Ẹ ẹ nígbà tó lọ fẹ́ Sophie wálé, ta ló máa gbé tó ń gbé lọ́ máa kówó orí wá? Ṣáwọn yẹn lówó bride price? Àwọn tó tí ìrówó jẹun tó jẹ́ pé pa fún búrẹ́dì Àgègè àti ẹ̀wà Ghana, ẹ̀wà gànyìn. Wọn ò ní bu ẹ̀wà gànyìn yẹn sínú abọ́, wọn máa ń bù sínú búrẹ́dì Àgègè, wọ́n wá tẹ̀, wọ́n wá fa tẹ ẹ̀wà gànyìn sí, wọ́n wá máa jẹ. Ẹni tán mú lọ́kọ nìyẹn o. Ṣùgbọ́n ìwọ mú ọkọ gidi, kò ń ṣe ẹkọ tó yẹ pé ìwọ ṣẹ̀ṣẹ̀ máa máa ránṣọ sí lọ́rùn o. Ṣó pé ìyàtọ̀ wà ńbẹ̀? Ìyàtọ̀ wà ńbẹ̀ o. Má jẹ́ kán sọ mí di ẹ ṣe sọ wọ́n di o. Ó ti yẹ ẹ sọ àwọn eléyìí ò lọ́kọ o. Àwọn gángan mọ̀ pé àwọn ò lọ́kọ. Àwọn gángan mọ̀ pé àwọn ò lọ́kọ. Don't join my video, don't join my video, please, please. Àwọn gangan mọ̀ pé àwọn ò lọ́kọ, torí ẹni bá lọ́kọ á ní olùbàwí. Ẹjọ́, ta ló fẹ́ lọ fi ìbàwí bá? Ta ló fẹ́ lọ fẹjọ́ sùn? Kò sí. Ṣé ẹ mọ̀ pé téèyàn bá fọkàn sí tó sanwó orí, ṣé ẹ mọ̀ pé ibẹ̀ lọ́ máa lọ fọwọ́ ah ah, mo níbi tí mo ti tọrú ẹ, màá lọ fẹjọ́ ẹ sùn bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé kò síbi tán ti tọrọ wọn? Kò sí. Wọn ọ̀rẹ́ nìkan kan kówó orí fún ìyàwó Sarah, legal wife Sarah. Tẹ́ bá ń gbọ́ legal wife Sarah, àwọn ló ń jẹ́ bẹ́ẹ̀. First class legal wife Sarah, àwọn ló ń jẹ́ bẹ́ẹ̀. Sarah ni wọ́n bó ṣe wáyé. Kò yé yín? Sarah ni wọ́n. Ọkọ kọ́ ló fẹ́ wọn. Kò tí yé yín sí.
Ọkùnrin ló máa ń fẹ́yàn, ṣùgbọ́n àwọn làwọn fọkùnrin. Àwọn ló sanwó orí ọkùnrin, àwọn ló pay bride price, go deeper. Ọmọ bọ̀tí la wá bá wí, ọmọ bọ̀tí la wá bá wí. Ẹ̀yin èèyàn ẹ̀dá kò ń ṣàkúdàyà, kò ń ṣàkúdàyà, àkúdàyà kọ́, kò tí ì yé yín sìn. Bọ́ǹtù owó ni ọmọ tí ò ní bàbá. Tẹ́ bá ń gbọ́ bọ́ǹtù owó, fọkọ̀ síwìn, fọkọ̀yà, kò lẹ́bí. Àwọn ẹbí kọ̀, àwọn ẹbí gan sọ pé kò ń ṣorúkọ àwọn ló ń jẹ́. Hello, ọmọ bọ̀tí, má jẹ́ káwọn ẹbí kọ̀. Má gbọ́ o. Ó tún sọ fún ẹ kó má lọ ṣoògùn, kó má lọ ṣoògùn. Ẹbí ọkọ ẹ̀ wo ló máa gbọ́ pé kó má lọ ṣoògùn? Má gbọ́. Ó ní kó má lọ sí sẹ̀lẹ̀, ó ní kó má lọ kérúbù, ó ní ọ̀dọ̀ bàbá lábúlé tó lulẹ̀, ọmọlú bàbá lábúlé lulẹ̀ títí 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 wọ́n sì kígbe olè, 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 olè ní Ìdúmọ̀tà, olè Ìdúmọ̀tà, olè, olè, olè. Bàbá lábúlé ó lulẹ̀ ní Ìdúmọ̀tà tán ti lọ jalè. Má jẹ́ kán tún ẹ̀ o. Ọ̀rọ̀ ìyá ìbejì, Ọlọ́run ò ní jẹ́ nílé ayé yìí. Ṣé kò yé yín sìn? Téèyàn bá wò yìí pé ó ti yé yín, ṣé ti rọ́wọ́ ìyá ìbejì yẹn? Téèyàn bá wò yìí pé èèyàn fẹ́ ṣe rẹ̀, ìwọ kàn máa rò bóyá ìwọ lùwọ́ ṣèyàn kan débẹ̀ ni. Ó fọ ọwọ́ ara ẹ̀ lọ ṣe rẹ̀ ni. Ta ni pé nígbà yẹn tí Àbíkẹ́ ń tọ́jú ìyá ìbejì, ṣé kò yé yín sìn? Kò lọ gbà á mọ́ Àbíkẹ́ lọ́wọ́ ni. Ẹlẹ́dàá Àbíkẹ́ òun ló ń ṣe kinní fún lọ́wọ́lọ́wọ́. Ẹni tí wọ́n rò bí àwọ̀ ṣe, ẹlẹ́dàá Àbíkẹ́ ló ń ṣe kinní fún, òun ló ń dájọ́ fún, torí pé Àbíkẹ́ nínú ìgbésí ayé ẹ̀, tó bá wà lórí show ìyá mọ̀ nǹkan tí mò ń sọ. Nínú ìgbésí ayé Àbíkẹ́, ó dìde láti ran ìyá ìbejì yẹn lọ. Ẹ má gbọ́ o, oore ni o, ó ti yẹ yín sìn. Ó dìde láti ran ìyá ìbejì lọ́wọ́ láì gba owó lórí social media pé ẹ wá dáwó fún wa. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ máa ń ṣe speaker, ẹ̀ ní understand. Ó dìde láti ran ìyá ìbejì lọ́wọ́ pé kẹ́ wá dáwó fún wa. Ta ní pé bí ó ṣe dìde láti ran ìyá ìbejì lọ́wọ́, Dọ̀kásì fún wa rẹ̀ kò lọ já ìyá ìbejì gbà, kò ní rí ogun tó rí yẹn. Eléyìí ò ṣọ̀rọ̀ babalábúlé, gbàgbé òṣì, ò ṣọ̀rọ̀ babalábúlé, kò ní rí ogun tó rí yẹn. Kò tí ì yẹ yín sìn. Àwọn ọmọ yẹn, ìbejì ni wọ́n. Ẹni tí ó tọ́jú wọn kò fi wọ́n gba owó kankan lórí social media. Hello ace, kò yẹ yín sìn. Nítorí ẹ̀ nílé ayé yìí, ẹ má máa jẹ́ kí a máa fi ọwọ́ wa, ẹ má máa jẹ́ kí a máa fi ọwọ́ wa ṣe ìkà. Ìkà ò dáa. Ẹni tó tọ́jú, ẹni tó gba ìyá àbèjì lọ́wọ́ ẹ̀, kò kó àwọn ọmọ yẹn wá sórí social media kó wá fi wá ń gba owó, àbí kò kó wọn wá. Ẹ̀yin mélòó lẹ dánwó fún pé ẹ wá ó ń gbà tó gbá àwọn ọmọ yẹn sórí hospital pé Àbíkẹ́ sọ fún yín pé kẹ́ wá dáwó fún ìyá àbèjì? Kò ṣe bẹ́ẹ̀. A ní record ẹ̀, kò ṣe bẹ́ẹ̀. Ta ni pé kò já àwọn ọmọ yẹn gbà ni, ó ṣeé ṣe kí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kó má ṣẹlẹ̀ sí i. Ṣé kò yẹ yín sìn? Kó má ṣẹlẹ̀ sí i. Nítorí ẹ̀ ní búburú ò ṣe dá nílé ayé. Ẹ má ṣèkà. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, ẹ má bá wọn ṣèkà o. Bàbá lábúlé gan máa fail, I'm telling you. Bàbá lábúlé nígbà míì ó máa fail, nítorí pé tí ìkà bá ti pọ̀ jù, bàbá lábúlé gan ò ní ṣiṣẹ́. Wàá wá fi ọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀. Wò ó, ọmọ bọ̀tí, nǹkan burúkú ló ń kọ́ ẹ o. Ìwọ tó ṣẹ̀ṣẹ̀ gbé níyàwó tó ń sọ pé kó máa lọ ṣoògùn. Máa gbọ́, máa gbọ́ ọ̀rọ̀ wèrè lẹ́nu wèrè o. Má jẹ́ kó fi nǹkan kan yẹn wẹ́ ló pa o. Máa gbọ́ o.
Kí sì eléyìí ò ń ṣe mo ẹ ẹ kí lórúkọ àwọn sẹ̀lẹ̀ náà? Ẹ mo ẹ mo ẹ mo bọ̀, mo bọ̀. Ọmọ ẹ̀mí, ọmọ ẹ̀mí, àlèlù ọ̀rọ̀ kándù, ọ̀rọ̀ Gistlover o.
Láti wá máa gbọ́, máa gbọ́ o. Láti ìjọ tó ti wá ń tan, tí ò wá tan candle, tó wá ń pe bàbá lábúlé lórí Gistlover, ó yẹ kí Gistlover gan ti wọlé tí ó yẹ kó ti wọlé tìpìlẹ̀ tìpìlẹ̀. Ẹ ẹni tó pè ní Gistlover, àkọ́bí ẹ̀ lóbìnrin, billionaire ló fẹ́, billionaire ntọ́ àkọ́bí ẹni tó ń pè ní Gistlover lọ́jọ́ tèmi kò yẹ.
Tó mọ̀ pé nínú ọkàn ẹ̀ òun ni Gistlover. Billionaire lọ́mọ ẹ̀ fẹ́ lóbìnrin. Billionaire ló kọ ẹnu sí ọmọ ẹ̀. Billionaire. Nígbà tí Ọlọ́run máa tún wá kànú gbogbo ẹni tó pè ní Gistlover, àkọ́bí ẹ̀ lọ́kùnrin, ó ní iléeṣẹ́. Ẹ bá fẹ́ lọ sí school, lọ sí abroad, lọ ṣe school, ó máa bá yín ṣe gbogbo visa. Wo bí Ọlọ́run ṣe yàn ẹ́. Ó mú ìwọ àti bàbá Ọlọ́run, ọba ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ẹ̀wù jẹjẹ tí mi gbó kìjìkìjì, kábíyèsí ẹ bàbá. Ó mú ìwọ àti bàbá lábúlé, ó ṣọ́ yín mọ́lẹ̀ gbàgà, ó ṣọ́ ẹ̀yin méjèèjì mọ́lẹ̀. Ẹni tó máa ń pè ní Gistlover gangan, ó ṣoríire inú ayé. Àwọn ọmọ tó tún wá bí, oh my God, God, you are wonderful. How wonderful you made. I am wonderfully made. I belong to God. I belong to Him. God is wonderful. Is a wonderful God. Nígbà tí Ọlọ́run máa gbé ìṣe ẹ̀ yọ, ìwọ wà lórí social media ní tó ń sunkún lójoojúmọ́, ó ń sunkún, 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 fokó síwín, fokó ya wèrè. Ẹni tó o pè ní Gistlover, ó ń jẹun ọmọ ibi bala wà. Ẹni tó o pè ní Gistlover, àkọ́bí ẹ̀ lóbìnrin, ó fún ìyá ẹ̀ ní 5 million kó lọ fi ṣe movie. Àkọ́bí ẹ̀ lóbìnrin, fokó síwín, fokó ya wèrè. Ó jẹun ọmọ, ojoojúmọ́ ló ń sunkún, ló ń sunkún ìkorò. Ojoojúmọ́ ló máa fi sunkún ìkorò tó máa fi kúrò láyé. Ìgbádùn ọkọ ò ní, oúnjẹ ọmọ ò jẹ, ògbésí ayé ẹ ojoojúmọ́ lè ló ń kígbe, "Gistlover ni o, Gistlover ni o, Gistlover ni o." Gistlover ń jẹun ọmọ. Ẹni tó mú ní Gistlover ni o, ó ń jẹun ọmọ. Ìgbésí ayé àwọn ọmọ ẹ̀ ń dánú ayé. Máa gbọ́ o, mọ́mọ́ bọ̀tí mo gbọ́ o, máa gbọ́ o. Àpọ̀tà jẹ́ Gistlover o. Òye ẹ òtí yẹ àwa náà wàá ti mọ̀ pé àwọn eléyìí, wọ́n nídìí láti gbé wọn lọ sí Yaba pósì. Kò yẹ àpọ̀ gan lórí social media tá a ti jẹ́ Gistlover, tá a jẹ́ Gistlover, àpọ̀ gan. Wàá mọ̀ pé yẹ kán ti gbé wọn lọ sí Yaba Left. Kò í ṣe wú àwọn eléyìí ló máa sọ̀rọ̀, ló máa sọ pé òun gbèjà ẹ. Ìwọ máa máa rò bóyá o ti rẹ́ni tó máa gbèjà. Máa gbọ́, máa gbọ́rọ̀ ẹnu wèrè lẹ́nu wèrè.
Ọ̀rọ̀ kándù òde bẹ́ẹ̀ yẹn o.
Máa gbọ́ wèrè.
Ẹ àṣà lolúfẹ́ mi. Ah, ọ̀rọ̀ kándù kọ́ o.
Ṣé ń gbọ́?
Ọ̀rọ̀ pé àwa gbé tàbátì àdá, á gbé tàbátì àdá.
Ṣé gbọ́?
Bẹ́ẹ̀ kò rán.
Àwọn ọlọ́run yẹn ti kẹ̀yìn sí. Ṣé kò yẹ ń sìn? Ọmọ bọ̀tí, tí o bá fẹ́ ṣe rẹ̀, kò sẹ́ni tó máa ń ṣèyẹn nú ayé o. O ti dé orí orí, o ti débì kan nínú ayé ẹ tó jẹ́ yí pé o ò gbọ́dọ̀ wálẹ̀. Eléyìí ti wálẹ̀. Ṣẹ́ni tó ti dín wọn olè mọ́ nínú ọjà, tó ti pariwo olè mọ́, eléyìí ti wà ní ilẹ̀ ńlẹ̀ tó ti wà nínú pọ̀tọ̀pọ̀tọ̀. Ibẹ̀ ló mú ẹ lọ, ọmọ bọ̀tí. Ó wà nínú pọ̀tọ̀pọ̀tọ̀, ibẹ̀ ló mú ẹ lọ, ọmọ bọ̀tí. Ìjọ́kíjọ́ tó bá bọ́ síta, tó bá sọ yí pé èmi ò bẹ́nikẹ́ni jà, gbogbo ẹni tó bá sọ fún mi yí pé yes, mo fọ́ ọkọ lọ́kọ, mo fọ́ ọkọ lọ́kọ náà ni. Jẹ́ ẹ sọ kinní kan fún ẹ, ọmọ bọ̀tí. Ṣó ti rí ilé ayé ta wá yìí? Ṣó ti yẹ? Tó bá ti mísì ọkọ alákọ̀ọ́kọ́ ẹ, ọkọ lọ́kọ náà ló máa padà fẹ́. Ṣèbẹ́yàn kan náà ló fẹ́ titi ẹ náà. Kò tí yẹ. Ọkọ lọ́kọ náà ló máa padà fẹ́. Orí ló bẹ́ẹ̀ ṣe. Ẹlòmíín wọ ọkọ lọ́kọ gan, kò tí ì rí. Kò tí ì yẹ ń sìn. Ẹlòmíín wọ ọkọ lọ́kọ, kò tí ì rí pé àní pé sẹ́ẹ̀ kọ́ tiẹ̀ sọ pé ọkọ mi rèé, kò rí. Ẹkùnrin kan máa tún wá sọ pé ọmọ bọ̀ tí lòun fẹ́ fi ṣaya, wọ́n fẹ́ níṣu lọ́kà, wọ́n san dowry títí ẹ̀, wọ́n san dowry tiwọn o. Ìwọ kọ́ ló san dowry ara ẹ̀ o, wọ́n san dowry tiẹ̀ ni o. Àwọn eléyìí, ọ̀sìnwó ènìyàn, ọ̀fẹ́ ló bá dé, ọ̀fẹ́ give away, wọ́n give wọn away ni. Tó bá ń gbọ́ give away, àwọn wọ́n fún wọn ní give away ní pé ṣáà máa mú lọ, ẹ máa mú lórí burúkú lọ. Máa gbọ́ nǹkan tó ní kò ṣe o. Ó ní kó lọ sí ọ̀dọ̀ bàbá aláwo. Máa gbọ́, máa gbọ́ wèrè.
Máa gbọ́.
A gbé tàbátì àdá ẹ, a ké kùrìsíwù, a wá pa ẹran, a wá rí màálù méje, kò rán o, ọmọ ìyá mi.
Gbogbo ẹ̀ ló ti ṣe.
Àwa ìsáré inú ayé o.
Gbogbo ẹ̀ ló ti ṣe. Olórí burúkú àdẹ̀bọ́ síta nígbà tí ṣògùn lọ. Gbogbo ẹ̀ ló ti ṣe. Babaláwo ni, mamaláwo dẹ̀ tún ni. Ẹ má gbọ́, ẹ má gbọ́ wèrè.
Nígbà tí Ọlọ́run dé, làwa náà wá dúró, làwa fèsì ayé.
Ṣé ń gbọ́?
Tóra àti ní ohun tá a tó fi lè fèsì.
Máa gbọ́, máa gbọ́. Kò sí nǹkan kan o.
Kékeré kan tẹ́rí.
Kò sí nǹkan kan lẹ́nu ní ẹnu ẹnu bàbá ẹnu ló ní bíi ta jàkàrà. Ẹ wo, tó bá jẹ́ yí pé olórí burúkú yìí ní agbára, ìjẹ́ àwọn èèyàn tó sì ń rojú ẹ káàkiri lórí social media, ó yẹ kán ti dákẹ́. Tó bá jẹ́ pé tòótọ́ ni agbára ẹ pọ̀ bó ṣe ń sọ, kò yẹ kán rí tiẹ̀ sọ mọ́. Ó yẹ kán ti nífẹ̀ẹ́ nínú ayé. Kò yẹ ẹ, ó yẹ kí wọ́n máa ṣe tiẹ̀ nínú ayé ni. Ó yẹ kán máa fẹ́ ẹ, kán máa fẹ́ ẹ lójú, kán máa fẹ́ ẹ nímú. Ó ṣe jẹ́ pé gbogbo ẹni tó wà ní sàkání ẹ̀, wọ́n rí ṣe. Kò sẹ́nì kankan tó wà ní sàkání ẹ̀. Ìjọ tán bá túra wọn lẹ̀ láyé, wọn máa bẹ̀rẹ̀ sí ní ìtumọ̀ lálẹ́, wọn máa ní, ló máa námì, ló máa ní, ló máa gba ìtura. Ayé wọn máa gba ìtura, ayé wọn máa ní ìtumọ̀. Pẹ̀lú gbogbo agbára tó gbà, ó tún gba ẹ̀sìn mọ́ ni, ẹ̀sìn ayérayé, ẹ̀sìn tọ́mọ máa bá ń bẹ̀, ọmọgbọ́n bá nínú ẹ̀sìn yìí, ẹ̀sìn olè, ajíbolè, olè, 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 ó sunkún òròjọ́. Wọ́n tún gba fóònù lọ́wọ́ ẹ̀, wọ́n gba fóònù lọ́wọ́ ẹ̀, wọ́n tún gba fóònù lọ́wọ́ ẹ̀, wọ́n gba fóònù lọ́wọ́ ẹ̀ nẹ̀.